Ẹ bá ń ṣe ẹ̀dọ́dọ̀ àyẹ̀ni, ẹ bá ń ṣe ẹ̀dọ́dọ̀ àwọn bàbá bàbá. Ẹ jẹ́ kí wọ́n tún wá gbọ́ eléyìí tó bá wá dá wọn lójú tí wọ́n bá fẹ́ gbéná wojú ẹkùn, kí wọ́n gbé Ọlọ́run wọn pàdé mi nílé ìwòsàn tá a ti ní ìjẹ́ kán gbé Ọlọ́run wọn pàdé mi ní Sábó, níbi tí àwọn afọ́jú, adití, arọ, oríṣiríṣi èèyàn wà, ká mọ̀ bóyá lóòótọ́ ni Ọlọ́run wọn tó gbangba sùn lọ́yẹ́, torí wípé jẹ́jẹ́ wa la jókòó sórí salvation messages tí a ní ẹnìkankan lára, ṣùgbọ́n torí wípé wọ́n rò pé àwọn gbọ́n ni wọ́n ṣe mú ọ̀rọ̀ pé miracle ń ṣẹlẹ̀ lọ́dọ̀ Ọlọ́run àwọn. Ẹja wò báyìí, torí pé àrùn ojú ni, kì í ṣe àrùn mú rárá. Ó ti pẹ́ tí irú Johnson Suleman, àwọn ṣe bí ọba àǹkó ní CAC tán ti bẹ̀rẹ̀ pé àwọn ń polongo iṣẹ́ ẹ̀yìn rere tọ́lọ́run àwọn ṣe. Báwo lọ́lọ́run yìí ṣe máa máa ṣiṣẹ́ ìyanu, tí ó mọ̀ ṣiṣẹ́ oríṣiríṣi ìtúsẹ̀, tí ó mọ̀ ṣiṣẹ́ oríṣiríṣi "I came poor so that you can be rich", tó jẹ́ wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, Ọlọ́run olórí burúkú olòṣì tí gbogbo yín ń gbé káàkiri, ààrẹ pàṣẹ kankan tó bí wípé tún wá ń ṣe miracle alert service, ẹ̀ nípa yẹn yín ti bàjẹ́, ẹ̀ ní ṣoríire láì. Ǹjẹ́ ó níbì kankan tí Awíkoko àti Fàájà Nation ti sọ wípé kò sí Ọlọ́run bí? Rárá, ẹ mọ́ ṣì wá gbọ́, a ò sọ pé kò sí Ọlọ́run, ṣùgbọ́n tá à ń sọ ní déńdé gbangba wálé àbá ẹ̀ ní wípé Ọlọ́run gbogbo àwọn pastors yẹn pátá tó fi di wípé wọ́n so àgbàdo mọ́dì, wọ́n di alámùṣeré adìẹ, wọ́n di alámùṣeré ohun tí ò yẹ kó mọ súnmọ́ wọn rárá, tí gbogbo ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ alágàbàgebè ò fẹ́ jẹ́ ká jókòó ká jọ sọ, torí ẹ̀kan sọ pé à ń bú àwọn àgbàlagbà. Kí ni àgbàlagbà ṣe tá a fi ń bú wọn, tá a fi ń sọ wípé orí wọn burú nígbà tó ọmọ kékeré wà lọ́jà, tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin àgbà lọ ẹ̀bọ̀ ní pé ọmọ kékeré ìwà lọ́jà kórè ọmọ tuntun wọ́? Àwọn bàbá yín ní nínú Olúwa tẹ́ sọ pé à ń bú wọn wà lọ́jà báyìí, orí ọmọ tuntun ò kàn wọ́ nìkan, ọmọ ọdún 1, ọmọ ọdún, ọmọ oṣù 6 ti ń ya wèrè níṣojú ẹ̀mí wọn. Ẹ wá là ń bú wọn àti ìbẹ̀rẹ̀ àmẹ́yẹbọ̀ lápò àti ìdènà màrìwò lẹ́rí ẹ̀ tí ìrọ́pẹ́. Ǹjẹ́ tá a bá sọ wípé Ọlọ́run, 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 kí ni ìwọ fúnra ẹ mọ̀ tá ń pè ní Ọlọ́run? Ǹjẹ́ Ọlọ́run tí wọ́n introduce sí ẹbí òun ni Ọlọ́run tó ń sọ fún ẹ wípé ẹ̀dá kan lè wà láyè tó yẹ kó wà láì ní ìṣòro rárá? Irọ́ gbangba wálé ànírọ́ tó tó láyé yìí ò sí, torí wípé tibitire làdálé ayé, kò sí sẹ́nì kankan tó máa wà nílé ayé tí ò ní níṣòro kan tàbí ìdààmú kan at one point or the other. Nítorí ìdí èyí ńkọ́ làwa ṣe sọ wípé Ọlọ́run òótọ́ tó wà tí àwa Yorùbá ń pè ní Elédùmarè ẹ́, òun ni wípé Ọlọ́run yìí ò sọ wípé kò ní sí ìdààmú, pé kò ní sí làásìgbò, ṣùgbọ́n wípé ẹ lọ ní sùúrù, torí wípé tíbitìbí tá a dálé ayé, nígbà kan ẹ̀yin ò rí wàhálà, nígbà kan ọkàn yóò tún balẹ̀. Ẹ jẹ́ ká lọ jókòó, jẹ́ ká mọ́ wá Ọlọ́run yìí nínú ilé wa. Ohun tá à ń sọ ni àwọn ò sọ pé kò sí Ọlọ́run. Ẹ jẹ́ ká wá sọ wípé Jésù tí wọ́n ń pariwo káàkiri lọ́tún lósì, ẹ jẹ́ ká sọ pé lóòótọ́ ni. Irú Jésù wo làwọn prophet àti pastors yín gan introduce sí yín? Ṣé Jésù eléyìí tí wọ́n kọ, tí wọ́n tiẹ̀ mọ̀ pilẹ̀ ẹ̀ṣẹ̀ níta kan azeem wípé òótọ́ ni, tàbí Jésù eléyìí táwọn fúnra wọn ká, tí wọ́n pọ̀n, tí wọ́n paint, tí ó ń jẹ́ kí wọ́n mọ̀ gbà lọ, tó sọ wọ́n di àgbà lọ́wọ́ mẹ́ẹ̀rí balẹ̀ jàǹtolo? Ṣérú Jésù Ayẹni Gíga là ń sọ ni? Ṣérú Jésù Olúalọ́ là ń sọ ni? Ṣérú Jésù bàbá Oyèdépò ni? Ṣérú Jésù Oyè Adébóyè ni? Ṣérú Jésù Olúkọ̀yà là ń sọ ni? Tó bá jẹ́ páwọn Jésù yìí ilẹ̀ jókòó tí mò ń bẹ̀ yín, mò ń rọ̀ yẹn, tètè sáàsálà fún ẹ̀mí, nítorí pé Jésù eléyìí tí wọ́n introduce sí yín kò kọ̀ kí ni oṣù làárọ̀ Awíkoko ló ń bọ́ lọ́wọ́. Mo fẹ́ fi dá wa lójú lẹ́ni gbangba gbangba wípé kò sí Ọlọ́run kankan tí yóò jókòó sídìí wípé kí àwọn kan máa fi orúkọ òun parọ́ gba owó tí ò tí ì tó àwọn èèyàn jẹun. Kí ni mò ń sọ? Kò sí Ọlọ́run kankan ní camp kankan tí ó sọ wípé ẹ máa kó owó oògùn yín wá, kẹ́ ẹ máa kó wá fún ẹyọ ẹnìkan ṣoṣo, kí gbogbo ẹ̀yin tó kù kẹ́ ẹ máa wá gbègbè sí ayé àìrójú àìráyè. Kò sí Ọlọ́run yẹn kankan. Tó bá wọ̀, ẹ́ mú jáde fún mi. Eléyìí tún ni fídíò tí Fúnkẹ́ Àṣekún gbé síta tó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀, allegedly lórí ètò títí wa. Ẹ mọ̀ gbọ́n tí Fúnkẹ́ Àṣekún sọ nípa Olúkọ̀yà. Ẹ mọ̀ gbọ́n, ń bọ̀ nà.
Tẹ̀ wá Nàìjíríà, Olúkọ̀yà ń ba iṣẹ́ àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Olúkọ̀yà Appointment. He goes there as early as 4 a.m. 4 a.m. in the dark of the night to sexually assault these young girls. And he's weaponizing poverty. He uses money as bait. Dollars. Sanwo-Olu, the governor of Lagos State, your pastor gives 4 a.m. appointment to young girls, young women to sexually assault them.
Ọdún bíbá, comrade.
Which pastor cancels at 4 a.m.? I have Olukoya's chat to that effect. If I show you now, they go and report me that I violated privacy. That's why I don't want to show you. There is a conversation between Olukoya and one of his victims, and he asked her to come at 4 a.m. And the fiancé was asking her, "Ah, ah, why is he giving you 4 a.m. appointment? I won't allow you to go." And because of that, that girl didn't sleep in that house that night. She had to go back to her mother's house so that she be able to meet up with that 4 a.m. appointment. It's as bad as that because she wanted the dollar. Olukoya open shop for her, gives her millions, gives her mother millions. I know the poverty level in Nigeria as at today. Sanwo-Olu, Governor Sanwo-Olu, sir, your pastor Dike Olukoya is using money as a bait to sexually assault innocent girls, young girls. Maybe your wife is a medical doctor. You are also a parent, right? That's what your pastor is doing to young girls. Night, night. After the church, you know he will cancel small. He will go home and they will lock all the door. But Olukoya still come back to the church in the night to get his victims, to sexually assault these victims. And when he comes this around, no entourage, just him and his driver and maybe one security guy in the vehicle, in his Sienna.
Thank you, Brother Rotimi Iwakun. Thank you, Adeyinka Aláṣàdúrà.
Can you imagine? I told you Olukoya will not stop. That's the secret of his power. You see those girls, the fingers, the single mothers, the pastors' wives, those women. That's the secret of Olukoya's wealth. His demonic wealth.
Phone Petrol One, thank you so much. Me, I appreciate you enough.
I said, oh, I have so many things, so many revelations. You see these 2 weeks, and I thank God for the boldness he has given to people to start coming out now. People are talking now. You see the way we've been saying Olukoya fingers is physical. I'm sure in your mind you say, okay, it's just putting her, maybe anointing the private part with us. It's deeper than that. Do you know Olukoya inflicts injury on that? I want you to picture the, don't even picture it, it's not good to picture such things. But I'm telling you, it's not just fingering. Olukoya uses aggression, violence in the house so that he leaves marks, bruises on those women's virgin and their breasts.
Chai.
In fact, somebody said he recorded there was a day, was on you say you were go there, where are all these bruises on your private part? And he recorded it. Bruises, marks, red. I mean, when you use your finger, and when I told somebody, the person said it's deliberate, that he's coming in contact with their flesh and their blood. But fingering shouldn't be that violent. Shouldn't leave sores now. Shouldn't leave bruises. Olukoya, you not only finger them, but you assault them to the point that you inflict injury on their private parts.
Chai.
You bite, you dip your nails into their skin. Ajajajajaja. Abáyọ tí kìíní ṣe pé wọ́n lájìyà gbowó.
Olukoya is truly an animal. Yes, I keep asking, is he a human being? Because, I mean, for human beings to finger, kò yẹ kó lè bẹ́ẹ̀ yẹn láti fọwọ́ rò, kò yẹ kó lè tó yẹn náà.
Anyways, ìyẹn bẹ́ẹ̀ ná, ẹ jẹ́ kí n ṣe báyìí. Sister Fúnkẹ́, Sister Fúnkẹ́ Àṣekún ni wọ́n ṣe sọ̀rọ̀ tán yẹn. Kì í dẹ́ ṣèmi nìkan ni mo gbọ́. Allegedly, wọ́n ní Olúkọ̀yà ń ṣe báwọn ṣe tán, ṣùgbọ́n ẹni tó bá máa gbọ́ngbọ́n àbá àṣebẹ̀ nínú ewé, károka nínú èpo ẹ̀pà, kágúnyán nínú ewé, káṣebẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni bá máa yó, ó máa yó lọ̀rọ̀ liberation tó wà nílẹ̀. Ṣùgbọ́n tó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ ni wípé more than 95% àwọn pastors ní Nàìjíríà lénìí ló jẹ́ wípé ẹranko ni wọ́n, wọ́n kàn dàwọ̀ èèyàn bora ni. Mo mọ tí mò ń sọ bẹ́ẹ̀ ni. Flossie plus one, tí n bá lè gbé yín wá sókè kẹ́tì ẹ̀ bá mi summarize tí ẹ send sí mi lánàá yẹn, bó tiẹ̀ ṣe pé ẹni yẹn ń bẹ̀rù, kò fẹ́ dárúkọ pásítọ̀ yẹn, but bóyá àwọn èèyàn tún máa rẹ́kọ̀ọ́ kan kọ́ ń bẹ̀, ó máa dùn mí mọ́ mi nú. Now, ìdí tí mo ń sọ bẹ́ẹ̀ ni wípé ẹ wo orú Ayẹni Gíga yìí. Mo post nǹkan kan tó ṣe lára àwọn tó mọ̀ ní Ọlọ́run ṣògo sọ wípé dalérú dalérú ni, èèyàn rádaràda ni. Ok, ó dẹ̀ ti fi hàn gbangba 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 báyìí pé irú èèyàn bẹ́ẹ̀ lòun. Ẹ̀yin kọ̀ọ̀kan tún máa ń lọ sórí ẹ̀rọ ayélujára káàkiri, gbogbo nǹkan ẹ bá ṣàjọ and everything, ẹ máa máa send ẹ̀ sí mi àsìví pé orí social media ni máa jókòó sí 24/7. So many people have claimed that mi ìníṣẹ́, and as a matter of fact, ìbádùn mọ́ mi kó jẹ́ pé orí social media ẹni mo ti ń rówó, torí màá kàn máa jókòó da gbogbo yín lò everyday ni. Iṣẹ́ ti yàtọ̀ gan. Ṣé wá rí new place tí mo ti ẹ̀ wá yìí, Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn díẹ̀, ó kọjá kèrè mi, torí pé àwọn exam tí àwọn èèyàn máa ń fail lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta, nígbà tí máa ṣe lánàá, wẹ́rẹ́ ló bá mi ṣe, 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 ohun tí mo rò pé kò ṣeé ṣe, wẹ́rẹ́. Ẹ dẹ̀ sọ wípé mò ń sọ pé kò sọ náà. Ẹ wá proof, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pastor, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ pastor, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Christians, ẹ wá prove ẹ̀ fún mi pé Ọlọ́run tí wọ́n introduce sí yín, Ọlọ́run òótọ́ ni. Níbi tí mo ti ń bọ̀, wọ́n nítorí wípé mo relocate, wọ́n á reduce owó mi díẹ̀ o fún bí ọ̀sẹ̀ mélòó kan o. Nígbà tí mo débẹ̀ ní ìjọ wo, pápápá management sọ pé ẹ jẹ́ dá owó ọmọ ẹ padà síbi tó wà. Nígbà tó máa di lánàá òde àná Tuesday yìí, wọ́n top owó mi díẹ̀ sí i. Ah, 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 ah. Wọ́n tún top owó mi ju ti tàtẹ̀yìnwá lọ. Inú kan inú kan, àdàbí tí n bá lonú méjì pẹ̀lẹ́ nìkan ló yà kù. Bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀, savings láàní, ṣùgbọ́n ayó àtọrọ jẹ. Àwọn tá à ń ràn lọ́wọ́, à ń ràn wọ́n lọ́wọ́. Àní savings, àrà lé, àrà mọ́tò, ṣùgbọ́n ọkàn wa balẹ̀. Ìtorí ẹ̀lẹ́rú kú ò ṣe bà wá. Á tó bèlè sí ẹ̀yin wèrè kan tẹ́ ẹ máa wá wá sórí ẹ̀rọ àlejò ẹlẹ́yìn defend Olúalọ Ayẹni Gíga. Ó ní bàbá wèrè kan náà ní ìtẹ̀ wàá mọ orúkọ ẹ̀. A lot of pastors, wọ́n ní kan jẹ́ MC Wise. Sórí bọ́ọ̀rùn bá ń jẹ́ ọ̀run, táyé ń jẹ́ ayé. Ìwé MC Wise, mo notice pé àwọn tó ń share fídíò mi kì í wo fídíò bọ̀, àwọn tó ti send voice note mi pé òun sọ rádaràdà, òun ṣe báyìí. Sórí tó bá sì níyà láyé, MC Wise, torí níjọ́ náà tó wá bá mi bí èèyàn, inú mi dùn fún èsì tí mo fún ẹ nígbà tó wá bẹ̀ mí wípé o fẹ́ jẹ́ kí èmi àti ẹ jọ ṣiṣẹ́ pọ̀. Níwò lórí burúkú aláyébàjẹ́ tí yẹ ẹ máa gbé ẹgbìn yìí.
Ìyá ẹ máa káwọ́ sórí sọkún ẹ̀, MC Wise, fún gbogbo ọ̀nà tó fẹ́ gbà tó gba owó rádaràda. The same MC Wise tẹ́ ń wò yẹn, tẹ́yìn olórí burúkú kan máa lọ síbẹ̀, tẹ́ máa lọ máa ní, "Ah, well done sir, man of God sir." Ó wá lọ lẹ́yìn nígbà tí mo ní mi ìbáyàn kankan ṣiṣẹ́ pọ̀, I am one man battalion. Ó wá lọ lẹ́yìn, ó lọ forúkọ Rotimi Daniels Foundation parọ́. Ó lọ sọ fún Fúnkẹ́ Òbí pé látọ̀dọ̀ Rotimi Daniels Foundation lòun ti wá. Mo fẹ́ tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ̀ díẹ̀ lẹ́nu. Wọn ò dẹ̀ tó ní gbúrú ẹ̀ mọ́ sí dáadáa. Ìwọ tó ń jẹ́ MC Wise yẹn, lára àwọn bàbá tó ń jáde tí wọ́n sọ wípé ẹ Olúwa ló lẹ́tọ̀ọ́ láti gbé ìyàwó ẹ̀ jáde, àwọn ọmọ yín ìrandíran wọ́n mọ̀ sọmọ nù as a result of marriage. Ní gbogbo ẹ̀yin tẹ́ ń support irọ́, ibi tá a bá ti ṣe, ibi tá a bá ti jẹ̀bi, ẹ mú jáde, àmọ́ sọ sọ́rí ń bẹ̀. Now, at the end of the day, wọ́n láwọn bàbá kan náà tó jáde. Lára àwọn bàbá yẹn, ìjàpá lòun fi máa ń rìn níwọ̀n agbára ẹni tó mọ̀ dáadáa ló wá sọ fún mi. Ẹ ṣe àmọ́ bàbá báyìí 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 tóun náà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Olúalọ́ yìí. Oṣù mẹ́rin mẹ́rin, bàbá yàrá bàbá yẹn tiẹ̀ ń wò mí lé ní arípàṣírí òun ti tú sí mi lọ́wọ́. Ìjàpá lóṣù mẹ́rin mẹ́rin lòun fi máa ń rìn ní òṣì tán wá ṣe láyé. Ẹ̀dẹ̀ máa gbórúkọ Jésù síwájú. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́, tó bá wá jẹ́ pé lóòótọ́ lórúkọ Jésù yẹn, at this moment henceforth, ẹ sọ orúkọ Jésù yóò mọ bàyín láyé jẹ́. Gbogbo ègún inú Bíbélì kò mọ̀ jẹ́ títí ẹ̀yin tẹ́ ń forúkọ Jésù bójú, tẹ́ ń mú nǹkan míì mọ́. Kó jẹ́ ewé kékeré ló kéré jù, ewé tó kéré jù lẹ̀ ń já tẹ́ fi ń represent orúkọ Jésù yẹn, àṣírí yóò mọ̀ tú, ewé ò mọ̀ níyín lára, egbò ò mọ̀ níyín lára. Bẹ́ẹ̀ bá mọmi, yóò mọ̀ sápà yín lórí. Bẹ́ẹ̀ bá jata, yóò mọ̀ sápà yín lórí. Ẹ̀yin olórí burúkú, ẹ mọ̀ níṣojú ẹ̀mí ibà, àwọn ọmọ yóò mọ̀ gbẹ́mìí mì lẹ́yìn olórí burúkú báyìí. Ta ló ń jẹ́ PL tọpa olórí burúkú tó máa ń dá yìí silẹ̀ sí gbogbo ẹ̀jẹ̀ mọ́ bá mi gbé eré náà? Who is this olórí burúkú now? You are dying in silence, go and pa in silence na. Ikú oró yẹn náà dẹ̀ ló máa pa ẹ́. Ṣó lórí burúkú ni ẹ ni? Ikú yẹn náà ló máa pa ìwọ wèrè olórí burúkú yìí. Ikú yẹn ló máa pa ẹ́. Gbogbo ìgbà ló máa ń kú. Gbogbo ìgbà tá a bá ti ń ṣe live video ló máa ń kú. Sórí ẹ̀ burú ni. Náà ọ̀pọ̀lọpọ̀ nínú yín máa pé kí ló dé tá a ṣáà insist lórí religious revolution and liberation yìí. I know some of you will have been asking, iṣẹ́ tá a bá wá rán ikọ̀ nìkan jẹ́ o, torí gbígbó ajá ìpajá, kíkà àgbò kì í pàgbò. Iṣẹ́ tá a gbé mi dìde fún nìyẹn, ká tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìgbèkùn ẹ̀sìn, ká gbà wọ́n lọ́wọ́ àwọn ọ̀pẹ̀kùn pẹyẹpẹyẹ, àwọn ìkòkò ajẹranjẹgun. Mo dẹ̀ ń ṣe é bẹ́lẹ́dùmarè ṣe ń ràn mí lọ́wọ́. Now, for some of you that are wondering pé kí ló dé gan and everything, ẹ máa rí wípé lórí ọ̀rọ̀ religious liberation yìí, ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá lọ ẹ̀bọ̀, ẹ sọ wípé ìjọ tí wéèrè bá ti mọ̀ pé wéèrè lòun, ìjọ náà lára ẹ̀ máa yá. Lára àwọn tó ti wà liberated, àwọn náà ríra wọn nírìí wípé àṣewéèrè làwọn táwọn ń sin àwọn olórí ibú tó pera wọn pásítọ̀ ẹ̀ látọ̀dún yìí, táwọn ò rí nǹkan kan mú bọ̀. Nígbà tára wọn dẹ̀ máa wá yá, ẹ rí wípé ìfọ̀kànbalẹ̀ ni wọ́n kọ́kọ́ máa wá ní wọ́n kọ́kọ́ máa ń give testimony ẹ̀. A sì gbowó lọ́wọ́ ẹnì kankan, a ní mẹ́gàdì kankan mówó wá. Bẹ́ẹ̀ ni, it is not as if we don't appreciate ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ ẹ ti wá pé Mr. Rotimi, nǹkan tí mo ní lélẹ̀, ẹ jẹ́ bá manage ẹ̀ fún liberation tẹ́ ń ṣe, tó rà mọ́ pé ẹ̀ ń sanwó lọ́ọ̀yà, ẹ̀ ń san logistics and everything. Adúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n a ṣe nítorí owó ní ìdídì lọ bá nìkan pé ẹ jẹ́ fún wa lówó, ẹ jọ̀ọ́, foundation wa nídìí owó kíní kan ó dòdì. Gbogbo ẹ̀yin Rotimi Daniels Foundation's partner, àkìyín, àdúpẹ́ lọ́wọ́ yín, thank you so much. Now, tá a bá ti wá jàjà religious liberation, ìgbà yẹn lójú àwọn èèyàn máa rí wípé kò sí àdúrà kankan tó lè gbé orílẹ̀-èdè lékè bí kò ṣe wípé ká ní àwọn tó ní ẹ̀rí ọkàn níjọba, ká rí àwọn tí Dúró sí religious places tí wọ́n máa máa ké tantan, tó máa máa pariwo òótọ́, tó jẹ́ wípé tí ọmọ tó politician kankan bá jalè, tọmọ ẹ̀ bá dé school, ọmọ olè náà máa pe, wọn ò ní máa sọ pé ó embezzle owó. Embezzlement is never in the language of our forefathers. Àmọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, olè ló lè ń jẹ́, àdàpè ló ń fẹ́ wọ́. Ìgbà tí religious liberation bá ti débi tó lápẹẹrẹ, ìgbà yẹn làwọn èèyàn ṣẹ̀ máa rí true state of their standard of living. For now, irú àwọn Dẹ́kúnlé Epaphras and co, wọ́n sì ń sá káàkiri, wọ́n sì ń sá káàkiri. Àwọn Sam Òjó, Táíwò Òjó and co, wọ́n sì ń kó àwọn èèyàn ní papámọ́ra. Ẹ sì lọ wo iye èrò tó wà ní àwọn camp àwọn aláṣẹ, àwọn aṣèrè tá à ń sọ yìí. Unfortunately, so many of us a máa ṣe fàjà fàjà fàjà. How many times láti share fídíò fàjà, láti share pé káwọn èèyàn lè rí kó tiẹ̀ máa go viral? Ṣùgbọ́n tó bá jáwọn useless videos at this current stage in the history of Africa, ká má ra àwọn tó máa appreciate iṣẹ́ tá à ń ṣe pé this guy is not doing it for himself, ó ń ṣe fọ́jọ́ ọ̀la àwọn ọmọ wa ni. Àwọn kí lorúkọ ẹ̀, àwọn comedy skit wèrè oríṣiríṣi wọ́n ti ń ṣí yí àyànlẹ̀ sídìílẹ̀, òun lẹ́mọ̀ ń ṣe àkáàkiri. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé all over the world, àwọn tó ń gbọ́ ètò wa ń gbọ́, tó ń gbọ́. Àwọn bloggers náà tó ń wá lórí sórí àwọn live videos wa, owó làwọn náà bá dé. And if you try to be, àwọn kan ní, "Rotimi, you're just talking, you're wasting your time because of popularity, because of." Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn radio stations. Ó kéré jù, màá ní mẹ́fà nínú inbox mi. Ó kéré tán, màá ní mẹ́fà ní lórí WhatsApp mi pé a fẹ́ interview yín lórí live program wa. Ẹ jọ̀ọ́, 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 mi ì tí ì ráyè báyìí. This is not the time. I remain focused on liberation. Anybody tó bá yẹ pé torí fẹ́fẹ́rìtì, torí familiarity or torí exposure, whatever, òun ni mo ṣe ń ṣiṣẹ́ láti 2018. Kí wọ́n tó wá bá mi gan, lèmi gan ti máa kọ lẹ́tà sọ pé ẹ̀jọ̀, mo fẹ́ jẹ́ kẹ́ interview mi lórí live video. But I have turned all of them down. Wọn dẹ̀ wá bá mi mọ́. I have. Because it's not for popularity, it's not for followers. Who follow and help? In the last 2 years, okay, in the last 2 years, èèyàn mélòó ló jẹ́ influencer lórí social media tí wọ́n tiẹ̀ ń ṣe nítorí owó? Nígbà tán kú tán, ṣáwọn followers wọn tẹ̀lé wọn lọ sọ́run? Ibi tó yẹ kẹ́yìn tẹ̀ ń lo excuse yẹn, ibi tó yẹ kó rí yín gbà pé nìyẹn. Á tó bọ̀ sí pé mi Rótìmí Daniels yìí, lóòótọ́ Elédùmarè ò ní jẹ́ ká fọjọ́ lọ́jọ́ lọ, ká dẹ̀ gbélé ayé rè. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin táyé kan, ẹ ṣe kó dáa wí o. Ìjọ tọ́lọ́jọ́ tèmi bá dé, wà láì mo ti ṣe tán. Ṣùgbọ́n ìjọ taláró bá kú náà máa mọ iye aṣọ tó rẹ. Wọ́n ní rèéfín bá lóhun òfin gbá mọ́ àyè tó fílẹ̀ náà ó tó gẹ́. I have come to this world, I have seen and I am conquering. Gbogbo ibikíbi tẹ́nìkan ò láyà láti dojú sí àti dàyàdé, Elédùmarè ti mú wa ló ti mú wa bọ̀ láyà àtàláfíà. Kí èso tá a gbìn yìí kó bẹ̀rẹ̀ sí ní wúlò yàkù. Òun lára ẹ ẹ jọ wọn wá bá mi nínú inbox, ẹ jọ, báwo ni mo fẹ́ join group yín ní Fàájà? Báwo ni mo fẹ́ join group yín ní Fàájà? Like, seriously? The same person tó wá ń bá mi wípé òun fẹ́ ṣe Fàájà group, the same person ló ń post Johnson Suleman, ló ń post Joshua Selman, ló ń post Adébóyè, ló ń post. How can you be mixing water and oil? Ṣó lórí ibu nìyẹn ni? Tó bá tiẹ̀ wá rán yín níṣẹ́ dé tòrútòrú, ẹ̀ mọ́ sọ pé Awíkókó iṣẹ́ ni tẹ̀lé lọ bá bẹ́ẹ̀ yẹn. Mo láwọn messages yẹn tó pọ̀: "Please add me to WhatsApp group of Fàájà, help me." Mo dẹ̀ lọ wo pé status yín, mo rí ten post tó lórí ibú èèyàn nìyẹn. Ṣé ẹ ti ṣí èrè ni? Èmi Rótìmí mi. Ẹ wo, ẹ jẹ́ ká tó kíra wa again pé a kú oríire ti Fàájà yìí.
Àwọn ọmọ wa ò ní bọ́ sí gbèkùn wọn, àwọn ọmọ wa ò ní ṣẹrú wọn. Bẹ́ẹ̀ ni ìyẹn lọ. Lórí ọ̀rọ̀ Olú Alọ́ tí mo fẹ́ sọ yìí, kí n mọ́ bàa dènà pẹ̀lú wọn níbi tá à ń lọ ò jìnnà, ibi tá a yà ló pọ̀. Níjọ́ kìíní àná, Olú Alọ́ post ẹ̀ sórí platform ẹ̀, sórí Facebook page ẹ̀, lórí kìíní church ẹ̀. Ẹ̀yin mélòó lẹ rántí wípé Falana Chambers have written a letter to Rotimi Daniels? Ẹ̀yin mélòó lẹ rántí? Wàláì, mo fọ̀rọ̀ wọn torí ògì lèmi máa ń like kí n mu jù, mo fọ̀rọ̀ wọn mògì. Ìjọ náà mo dín dòdò àtẹ̀yìn sí i, torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, n tí ó bà mí lẹ́rù yóò lè díẹ̀, torí wípé ẹ̀rù Elédùmarè nìkan ló ń bà mí. Níjọ́ náà lọ́hùn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ òótọ́ tí ẹ mọ̀ gbé ọmọ gbìn, ẹ lọ sọ́ndà post yẹn. Kí lẹ lọ sọ́nbẹ̀? Ẹ̀hẹ́n, wọ́n pa lẹ́nu mọ́ nísìnyí tí ẹ ti bá ayé ẹ ti bàjẹ́, ó ti ṣe kinní kan. Mo mẹ́yẹ bọ̀ lápò. This is a video to prove that Ọlọ́run Olúalọ́ is a failure anywhere in the world. Gbogbo èyí tẹ́ bá wá wà lábẹ́ tẹ́lẹ̀ ń fi Ọlọ́run ẹ̀ ń ro títọ́ Ọlọ́run ẹ̀ fi pray, ayé yín ti bàjẹ́ o on arrival. Now, Falana Chambers or no Falana Chambers, bàbá Falana yìí jẹ́ ẹnìkan tírú wa yìí rí àwọn fídíò sí wọn, agbọ́pa ipa ribiribi tí wọ́n kó, ipa ribiribi tí wọ́n kó, tá a dẹ̀ ṣe ráwọn fídíò ẹ̀ nípa pé ká mọ̀ jàfẹ́tọ̀ ọmọ ènìyàn. Wọ́n wá post lẹ́tà yẹn wípé kémi deceased, kí n lọ sọ sorry, kí n lọ. Number one, in the first place, anywhere bá ibi tí n bá ti defame character Olúalọ́ tàbí organisation tó lòún dá sílẹ̀, ẹjọ́ ẹ bá mú jáde. Tó bá yàtọ̀ sí wípé ìwọ Olúalọ́, we need to see Ìyábọ̀ Yẹmisí Òbí. If that question is being defined as defamation of character, mo nílò ilé ẹjọ́ tó máa prove ẹ̀ fún mi. Now, Olúalọ́ noticed that Rotimi Daniels Foundation and Faja Movement, they are not blinking an eye, because tó bá epo rí yín pé ní Nàìjíríà, the same Olúalọ́ said Ọlọ́run ní kó o máa sọ̀rọ̀ Ọlọ́run òun tí ìṣọ́ Ọlọ́run ò tọ́, so anybody má jà fóun. Yet he went behind to Falana Chambers. Now, as a result of my findings, that letter is even fake. Gbogbo anybody nínú yín, nínú ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ bà bàbá Fálànà lórúkọ jẹ́, Ọlọ́run ó mọ̀ bà yín lórúkọ jẹ́ tọmọtọmọ, tìdílé tìdílé, torí bàbá Fálànà gan kẹtà wá sọ pé láti chamber wọn, wọ́n pè mí pé báyìí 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 báyìí, ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó náà, wípé at the end of the day gan, ok, Mr. Rotimi, kí lórí lọ́bẹ̀ tó wà rọwọ́ màdé kó gbogbo papers tí mo ní sẹ́gbẹ́ mi gan máa ṣàdédé béèrè lọ́wọ́ Olúwa lọ́nà. Ó ṣàlẹ́ni tó wá bá mi wípé, Mr. Rotimi, ẹjọ́ bá wa béèrè, torí ìyá ìyàwó Olúwa ló ń sunkún, inú ìrònú náà wà. Ó wá jẹ́ Daddy Fálànà lẹ́lọ́ bá pé kán mọ̀ kọ lẹ́tà. That didn't work. It didn't work. Finally, could you believe it pé this is an evidence tí mo fẹ́ kà fún yín is an evidence that káṣẹ̀ sọ pé Ọlọ́run Olúalọ́ ní Nàìjíríà ó tún fail báyìí. Ọlọ́run Olúalọ́ internationally, ẹ gbọ́ step tó Olúalọ́ tún take. Olúalọ́ went as far as kí lọ́ọ̀yà máa kọ lẹ́tà sí mi ní Canada tán send sínú email mi tí máa kà fún yín sìn. Agbá ọmọ lójú, ojú ń ṣẹ̀jẹ̀ lórí wípé simple question: provide the whereabout of Ìyábọ̀ Yẹmisí Òbí and the children. Ẹ jẹ́ kí n kà fún wa, mò ń bọ̀.
From Trend Law Firm, private and confidential, without prejudice. Mr. Daniel Ari, defamatory publications concerning Grace of Power Prayer Ministry International and Prophet Olualo. In the first place, mi ever sọ tó jọmọ́ organization ẹ̀ rí. I have always been centered on Olualo himself. Olualo, please. And till date, I still have the evidence tó sọ fún mi pé a máa sọ̀rọ̀ after his program. Àyàfi tó Olúalọ́ bá máa get in touch pẹ̀lú mi lọ́la ló yá kù. What exactly are you hiding? So wọ́n wá kọ síbẹ̀ pé èmi bu ẹnu àtẹ́ lu Grace of Power Prayer Ministry. Now, tẹ́ bá tiẹ̀ wá sọ wípé mo bẹnu àtẹ́ lu organization yẹn, there is something they do in that organization which is about promoting a particular ideology that there is a God in that organization that hears prayers. I don't think in today's Nigerian context, pé ká tiẹ̀ wá sọ pé Nàìjíríà ò lófin mọ́, pé orí gbogbo wo tiẹ̀ pé that I am challenging the same God being presented pé okay, Ọlọ́run tẹ̀ ń pray sí, ó yá, Olúalọ́, with this organization, ẹ wá lọ bá wa prove Ọlọ́run, we have sick people, ẹ wá lọ bá wa pray fún wọn. Is that defamation of character? Mo fẹ́ mọ̀ ni o, because ẹ lè máa gbé wa mọ́ra for donkey years, kéde expect pé ká má sọ̀rọ̀. Yes, that okay, I am questioning that Ọlọ́run tẹ́lẹ̀ ń pray sí yẹn to waste economic hours. If it is defamation of character that I am challenging that God, that that God should be brought to where it is needed. Olúalọ́ has a case to answer for even saying pé mo defame character òun àti character organization òun, torí jàǹbọ̀ kò tí ì dé, torí tó bá parọ́ mọ́ mi, you stand a chance to come to court. Gbogbo tí mo wá ń sọ lẹ́nìí ni wípé ok, tí mi bá ti defame character yẹn, character organization yẹn again before, mi ti defame ẹ̀ lẹ́nìí, but I still stand on my feet to be asking, please bring that God who answers prayers in that organization to where it is needed, because ẹ rò wípé òpè àtẹni tí ò lọ́pọlọ lẹ̀ ń bá dì, àdàbí tí ìbáṣepọ̀ náà nìkan ló gbé ètò ìsílẹ̀ lóyà kù, torí ó ti gbọ́ ẹkún àwọn ọmọ ẹ̀, ó ti gbọ́ ẹkún àwọn èèyàn tí ó sì mọ tú wọn lẹ̀ tí ìṣàgbára èèyàn. Now, wọ́n ní we write to advise that we have been formally retained by Grace of Power Prayer Ministry International and its general overseer, Mr. Olualo, collectively our clients, in relation to series of false and defamatory statements you have published about them on multiple online platforms. Now, gbogbo ẹ̀yin pastor tẹ́ ẹ̀ support Olúalọ́, both home and abroad, a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Everything I have done hitherto lórí ọ̀rọ̀ pé kí Olúalọ́ jọ̀ọ́, in fact, I have videos of where I was pleading pé ìyá yìí gbúdọ̀ rí ọmọ wọn kọ́mọ wọn tó kú. Ẹ má jẹ́ kí àìrí ọmọ wọn kó kọ́lé àìsàn tí ò gbógun sí ìyá ìlara. Ṣé bẹ́yìn náà níyà? Olúalọ́, you have your own mother. Gbogbo ẹ̀yin members Olúalọ́, you have mothers. Just please provide the whereabouts of Ìyábọ̀ Yẹmisí Òbí and the three kids. It has come to our attention that on or about April 5, 2025, you began making unverified Misleading and malicious allegations against our clients on various social media platforms, including but not limited to YouTube, Facebook, Instagram, and TikTok. These statements have caused serious harm to both the church's reputation and Mr. Olualo's personal and professional standing. We have also been informed that our clients' legal representatives in the United Kingdom are previously sent to cease and desist letters, with the latest sent on May 22nd, 2025, demanding that you immediately remove the defamatory statements you published on all social media platforms and to desist from making the unsubstantiated disparaging statement. Despite the warnings and statutory notifications, you continuously publish false and defamatory content concerning our clients, causing significant damage to the existence of the organization and to the person of Prophet Olualo. Finally, we strongly urge you to treat this matter final opportunity for you to mitigate the harm caused and avoid further legal consequences. Accordingly, we hereby place you on notice that pending when we initiate the suit, you comply with the following demands: the immediate and permanent removal of all defamatory content, public apology and retraction. Ṣé màá wá jáde màá sọ wípé Ìyábọ̀ Òbí Yẹ́misí wà dáadáa ní tí mi tí ì gbúrò ẹ̀? Ìjọba káàkiri gbogbo àgbáyé, all over the world, it is constitutionally supported that if you notice that somebody might be in danger or is not seen, that you report to the necessary authorities. And that is what I have been doing. Any government of the world from any nation who feels that coming out to plead with Olualo, coming out to beg that you please provide, just allow this family. If that lady is okay, what is wrong in allowing her to speak with? Ìwọ ló gbé kú, she was last seen with you. She was last seen with you pẹ̀lú ọmọ méjì. Allegedly, ìkẹta ó gbé travel. Ẹ oyún ìkẹta ló gbé travel. So ọmọ mẹ́ta là ń sọ̀rọ̀ ẹ̀, kì í ṣe ewúrẹ́, kì í ṣe ajá. Ajá gan máa kú, pet wa máa kú gbà ní àmọ́ sunkún ni. What am I saying? That we are asking for the whereabouts. Gbogbo ẹ̀yin pastor tẹ́ ń support Olúwalọ, we are asking you this question today. Tó bá jọmọ yín lẹ̀ ń wá báyìí, ọ ní gbogbo wa ń wá. Tí mo wá wà ní position pé mo ti rí ọmọ yín yẹn rí, are you telling me, look into my face today and tell me it is wrong to ask for the whereabouts of that your own daughter? I don't think any government of the world can go against this principle pé we are each other's keepers, we are our brother's keeper. Okay, we are our brother's keeper. Ẹni kẹ ẹ kémi ṣé màá wá jáde màmá ní Olúwa lọ́hùn, sorry o, because I asked for the whereabouts of my friend. I asked for the whereabouts of the younger brother, of the younger sister to my childhood friends. I asked for the whereabouts of a lady who happens to be the daughter of a woman I have known since early 2000. I don't understand. If it is proven to me that doing this, asking for somebody's whereabouts, tí family ẹ̀ ò tí ì bá sọ̀rọ̀ láti bí ọdún mẹ́ta, mẹ́rin, márùn-ún, that it is wrong, then we have a new set of problem in Nigeria.
Mo dẹ̀ respond sí wọn. The email I got from you yesterday, being July 4, 2025, confirms that the initial email was for me, because nígbà tó kọ́kọ́ send it, wrong name ni wọ́n fi sí mi tí ẹ̀ dá wọn lóhùn kan ṣètò wá send another one. My submission in the videos can be substantiated, and I have the written instruction of your client's mother-in-law and the family members appealing to him that he provides the whereabouts of their daughter, Iyabo Yemisi Obe, with her three kids. Conclusively, I am of the firm belief that the defense of justification will put whatever legal step you take to rest. What are we talking about? That I have a daughter today. She is gradually having friends. When she is of age, kó wá di wípé à ń wá ọmọ Rotimi Daniels, kémi náà má wàá rẹ́ni dìde tó máa ràn mí lọ́wọ́ pé ibo lọmọ Rotimi Daniels Awíkókó wà. If I keep quiet, is that not the message I'm passing across?
Yes, ọ̀rọ̀ Olúwalọ́. He thinks we are joking, and I'm sure kò anticipate nǹkan tó wà nílẹ̀ yìí. He thought we were going to just mention it and, I mean, move on. Ah, move on kankan o. A máa fi ẹ́ ṣe scapegoat ni. Lórí àwọn tó ń bẹ ẹ̀kọ́ lẹ́tà yẹn, please go back to them. Wọn ò tí mọ nǹkan tó yẹ kán ṣe because we are really prepared for you. Do you think we are joking? Ṣé o rò pé fools àwọn bí àwọn tó ti brainwash ní church ẹ ló rò pé òun bá sọ̀rọ̀ ni? We are fully prepared. We are put everything in place. Gbogbo ibi tó bá ti gbàyọ la máa gbàyọ sí ẹ. Gbogbo nǹkan, gbogbo ìgbésẹ̀ tó bá gbé, we are several steps ahead of you. Ṣé o rò pé òpònú bíi tiẹ̀ ló rò pé òun bá sọ̀rọ̀ ni? Look at us, Faja Nation. Look at us from head to toe. Look, in fact, profile gbogbo wa, you know that we are very intelligent people and we are very, very sagacious. Ṣé o rò pé gbogbo òṣì tó ń bá kiri yẹn ló ń bá kiri? Some people thought we were slow initially. Ah, slow, àmọ́ nǹkan tá à ń ṣe because we want to put everything in place so that àní miss target wa ni. Àwa ò bẹ́ẹ̀ ṣeré rárá, àmúlẹ̀yọ tẹ bá lẹ́yìn nígbà wa gan ò nígbà ayẹni gíga wo mi ò pè é ní bàbá kọ̀ọ̀kan torí bàbá òfò ní o tó bá ò lè ju mí lọ because ò lè bí mi lọ́mọ. That is one. Ìwọ wá jókòó láàárọ̀ kùtùkùtù oníṣẹ́, ẹ jókòó sórí internet. Everybody will go to work. Ẹ ríṣẹ́ ṣe, ẹ máa discuss Rotimi Daniel, òun ni new Jesus yín sìn. Jésù nǹkan ní kẹ́ máa polongo yẹn, èrè polongo mọ́ torí ojú Jésù yín gan ti bó. Àwa gan là ń lajú Jésù yín sàn lajú afọ́jú. Ẹ̀yin gbogbo yín àti lajú yín, orí ẹ̀ ò pé. Ẹ máa jókòó, ẹ dárúkọ Adébóyè kan, Kúmúyì kan, káwa gbé bàbá tiwa, káwa gbé sẹ́gbẹ̀ẹ́. Yes, everybody, àwa, we are proud to bring out our fathers because they were, bàbá tèmi ti kú. I know some people, àwọn bàbá àwọn àwa kan ti kú, àwọn kan dẹ̀ wà láyé. Tẹ bá dẹ̀ ní ká gbé bàbá wa jáde, we are very proud to bring out our fathers. Yes, we are very proud to bring out our fathers because they were hard. My father was very hard working. Kì í ṣe orí pẹpẹ.
My father was very, very hardworking too. Yes.
Bẹ́ẹ̀ni.
Yes, kò gbowó olówó.
I'm proud of my father.
He was doing his job. He had his money.
Of his blessed memory.
Ẹ wá máa sọ fún wa pé àwa máa dúró lẹ́gbẹ̀ẹ́ Adébóyè. The kind of work we do. Ṣé Adébóyè wà hard working tó wà ní? As a kí ló pe rẹ̀, ṣé PhD in mathematics àbí kí ló lóun ní? Kí ló achieve pẹ̀lú ẹ̀? What did he achieve with all the things they gbogbo school kan lọ lẹ́lẹ́ tó lóun jẹ́ architect? Kí ni antecedent wọn? Ẹ wá ní ṣáwá lè dúró nígbà fún gbogbo yín. Ṣọ́lọ́run l'Adébóyè ni? Àgbàlagbà tó wà lọ́jà torí ọmọ tuntun ti ń wọ̀ ni. Àwọn àgbàlagbà tó bá ti sọ àgbàdo mọ́dì, wọ́n ti dohun àmúṣeré adìyẹ. Ẹ ní máa command respect. Wọ́n máa ń yẹn ẹ̀ ni. You earn respect, you don't command it. You can't force us to respect anybody tí ò respect ara ẹ̀. Ẹ wá jókòó láàárọ̀ kùtùkùtù, ẹ máa ṣépè fún wa, ẹ máa ṣe gbogbo ẹ, gbogbo àwọn ọmọ yín, gbogbo owó olówó tí ẹ gbà, the money you stole lórí pẹpẹ yẹn, ó tẹ́ fi tọ́ àwọn ọmọ yín, ẹ̀ ní jèrè àwọn ọmọ yín.
Àṣẹ Èdùmàrè.
Tó bá kú díẹ̀ báyìí, kẹ́ máa jèrè àwọn ọmọ yín, àwọn ọmọ yín á máa kú lẹ́yọ kọ̀ọ̀kan báyìí lójú Ẹ máa mọ sàárè gbogbo àwọn ọmọ yín ni.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo nǹkan tí ìyá bá àtàwọn ọmọ ẹ̀ ń go through, òun làwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ yín máa go through.
Àṣẹ Èdùmàrè.
Ẹ bá fi wá lọ́rùn rẹ̀, kí ló dé ṣá wá sórí platform yìí ni?
Àṣẹ Èdùmàrè.
Ṣùgbọ́n kálukú ló ní platform tẹ̀. Ẹ lọ propagate ìrìn rere yín, ìyìn rere tiwa. À ń evangelize ní sìn. So ẹ fi wá sílẹ̀, leave us alone. Ẹni tó bá fẹ́ lọ sí church, kó lọ sí church. Ẹni tí ò bá fẹ́ lọ sí church, kó má lọ sí church. Ẹ̀yin ẹni máa sọ fáwọn èèyàn kó máa lọ sí church. Káwa dẹ̀ máa sọ fún wọn pé they have a choice.
Èwo ni ká máa gbé wa kẹ́ máa ṣépè fún wa, kẹ́ máa ṣe kìíní, kò ní dá fún gbogbo yín, gbogbo yín Ẹni bàbá Adébóyè kan, ẹkú mú yìí kan, kìíní kan.
Àṣẹ Èdùmàrè.
Bàbá Adébóyè ò lè dúró síbi tí bàbá tèmi bá wà. Gbogbo wa la ní bàbá àdè máa gbé bàbá wa jáde. Wọ́n fẹ́ ṣiṣẹ́ owó wọn ni tán dẹ̀ fi tọ́ wa. Wọn ò jí owó bíi ti ní. Nonsense.
Ẹ ṣé, ìyá mi. Bẹ́ẹ̀ni, gbogbo ẹ Gbogbo Bẹ́ẹ̀ni.
Ètò lè ràn mí. jẹun èpè sọ́ra. Jẹun iṣẹ́, jẹun èpè èpè ò lè ràn mí. Back to sender. Onígbà tó ń tẹ bá wà.
Bumarin 54, ó yẹ sáré bá mi gbóhùn sókè mà. Bumarin, yes ma.
Ajá Nation.
Ìtúsílẹ̀ dé.
Yes o, ó dẹ̀ máa dé, ó dẹ̀ ti dé bá wa báyìí. Ẹni tí ò bá fẹ́ tú sílẹ̀ ló máa wà nínú ìgbèkùn. Ẹ kalẹ̀ gbogbo ilé o.
Ẹ kalẹ̀ mà.
A kú ètò. Ẹ jọ̀ọ́, mo wá lórí ọ̀rọ̀ Olúalọ́ yẹn ni. Nítorí pé gbogbo nǹkan tá à ń rí lórí social media nípa Olúalọ́ yìí, Olúalọ́ ṣàṣe ojú kókókókókókó. Ṣẹ́rí màá yẹn, bí mo ṣe máa ń wò ó, mo máa ń rí ìrírí ẹ̀ bí èṣù. Tí n bá ti wojú ẹ̀ pé ṣé wọ̀ yìí láàríyàwó làárọ̀ mọ́ ojú ẹ̀ dàbí èṣù.
Ẹjọ́ máa kó Èṣù o, Èṣù is a deity.
Ó dáa.
Bí Sátánì.
Àmọ́ tó ti wá, àmọ́ tó ti já wa ẹ lè.
Nítorí pé tí ò bá ń ṣe
Bàbá mi Èṣù, bàbá mi Èṣù, Ṣàngó, Ọbàtálá, àwọn bàbá mi nìyẹn. Ẹjọ́ kò ń ṣara wa.
Light up.
Máa.
Bí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé bí ojú ẹ̀ ṣe rí yẹn, nítorí pé à ń sà
Èṣù mà beautiful, àǹtí mi, Èṣù beautiful.
Ẹ jẹ́ kán mọ sọ̀rọ̀ wọn lọ, ẹ jẹ́ kán sọ̀rọ̀. Ẹ mọ̀ pé kínní yẹn ó ti mọ́ra ẹ.
Wá wá Sátánì ìlú wọn tó ti mú wá láti ibi tó ti mú wá.
Bẹ́ẹ̀ ni, nítorí pé à ń sà, à ń kì í.
Olóhùn mẹ́ni tó kú.
Àwọn ọmọ ìjọ ẹ̀ dẹ̀ sì dúró níbẹ̀, wọn ò dẹ̀ rí nǹkan kan bá Olúalọ́ sọ. Èèyàn kan ti sọ lẹ́ẹ̀kan kí n tó fẹ́ sọ yìí, toró wà nínú ọkàn mi náà pé máa sọ ni pé daddy, wọ́n fún yín ní ìtìjú ayérayé lélẹ́yìí, ẹ̀yin náà jáde, ẹ sọ bí tí ìyàwó àtọmọ wà. Ṣùgbọ́n tẹ bá rí ìjọ ọkùnrin yìí, kò sẹ́ni tó lè dúró níwájú ẹ̀ tó lè bá sọ̀rọ̀. Tẹ bá rí àwọn ará ìjọ ẹ̀ bí wọ́n ṣe rí, wọ́n dàbí amúnisìn. A dẹ̀ tún rí àwọn èèyàn tó dẹ̀ ń gbọ́ program yìí, tó ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọkùnrin yìí, tó dẹ̀ ṣì ń continue láti máa lọ sábẹ́ lọ gbàdúrà. Ẹ jọ, ṣe rí ìgbàgbọ́ ta là ń ṣe náà?
A1 success, thanks.
Ìgbàgbọ́ yìí, èmi ò rí. Ọlọ́run dáríjì mi o, torí mo mọ̀ pé Ọlọ́run wà, Ọlọ́run ló dá wa. Ṣùgbọ́n ṣe rí ìgbàgbọ́ yìí, ọkàn wa ló yẹ kí ìgbàgbọ́ wa wà, ṣùgbọ́n àwọn ayé wọ́n ti fi ìgbàgbọ́ wọn sábẹ́ pásítọ̀ onírọ́. Ẹ wo, kò sí nǹkan tó ń jẹ́ pásítọ̀ kankan. Èmi fúnra mi pásítọ̀ ní mi. Torí pé kò sí nǹkan tí mo fẹnu mi béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò ṣe fún mi. Ọlọ́run tó dá ẹ ló dé mi, kò dẹ̀ sọ fún mi pé òun fi ẹ́ jọba lórí mi. Ṣùgbọ́n àwọn èèyàn kan, wọ́n máa kó sí ṣọ́ọ̀ṣì lọ́sàn-án. Awíkóńkó, tí ẹ bá rí gbogbo program táwọn pásítọ̀ yìí ń ṣe, wọ́n á wá kó wọn lọ sọ́nà Ìbàdàn, wọ́n á kó wọn lọ sọ́nà Ìrìnlé, wọ́n á ní wọ́n lọ sórí òkè.
Ó ti pọ̀ jù.
Wọ́n wá dàbí omi rẹ́bẹ́tẹ́.
Kì í ṣojú lásán, kì í ṣojú lásán.
Ẹ wá wo owó, ẹ wá wo owó. Ọlọ́run sọ pé tẹ bá lè mú 50,000, Ọlọ́run ní ìdèyàn 10 tó lè mú 50,000. Ẹjọ́, sọlọ́run ló náwó tí wọ́n ń gbà ní. Nígbà tí wọ́n ń gbowó àbú tó tún fi ń ṣàbú lálejò, wọ́n ń gbowó lọ́wọ́ yín, wọ́n fi ń rì yín mọ́lẹ̀. Gbogbo ń tá a bá ní nígbà tó ojú màmá tó ní kí lorúkọ wọn tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, alájà yẹn, ṣe rí, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ló ń ṣe tá à ń sọ ń sìn. Tọ́wọ́n bá sí Nàìjíríà ni àwa táwa wà Nàìjíríà ráwọn mùsùlùmí bọ́ ṣe gbé tébù síta tá láwọn rọ́ wá sí òun làwọn ṣọ́ọ̀ṣì lọ ń ṣe tán láwọn ń lọ sórí òkè. There is no difference between two of them.
Kò sí.
There is no difference. The way tí oníkálukú fi ń obtain àwọn èèyàn. Owó lọ́wọ́ is too much. Tí o bá lu agogo ní orí ilẹ̀ kan nísìn, ẹ̀rí èèyàn bíi 30 bíi 40 wọn á ti sáré. Kí náà ń wá? Ṣówó lẹ fẹ́ wá ni? Ṣọ́mọ lẹ wá débẹ̀ ni? Ṣé ipò ni? Tẹ bá wá débẹ̀ tán, wọ́n á wá gba nǹkan ìní yín, wọ́n á wá sọ yín di rádaràda sínú ìjọ wọn. Ẹni tó ti ń jẹ òní lè jẹ dáadáa mọ́. A máa ní pásítọ̀ wa ní ká dáwó.
Ẹ wá rá àwọn ọmọ pásítọ̀ wa máa lọ lóyìnbó, wọ́n á máa kàwé ńlú òyìnbó. Mi gan tí mò ń dá thousand, mi ì wọ plane lọ Amẹ́ríkà, mi ì wọ plane lọ London. Pásítọ̀ yìí á máa bọ̀, irú olúwa lóye á máa bọ̀, á máa lóun wọ first class. Tí ìbá ṣe pé wọ́n obtain, ibo ló ti fẹ́ rówó wọ first class? Ṣó ń ṣiṣẹ́ nílùú òyìnbó tó ń lọ ni? Ṣó lọ ń faṣẹ́ ni? Ṣèbó ń gbowó lọ́wọ́ àwọn tó ju wọ́n sì dúdú ń bẹ̀yìn náà ni? Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe ń gbà Nàìjíríà ń bì.
Canada tó lóun wà yẹn, wọ́n máa ṣe investigation lórí owó tó make ní Canada. Ṣó ń san tax? Kò tí ì mọ mẹ̀mẹ̀. Kò tí ì mọ mẹ̀mẹ̀.
Mo gbọ́ tẹ ti sọ lórí ẹ̀. Ẹ jọ ṣe rí lórí ọ̀rọ̀ ìyàwó àtọ ọmọ yìí. Ah, tẹ bá rí mi tí n bá busy àbí tí n bá less busy ńgbà míì, tí n bá wọ orí íńtánẹ́ẹ̀tì lọ, ẹ máa rò pé mo fẹ́ gbowó oṣù lórí ọ̀rọ̀ alọ́ ni. Màá wá máa ẹ mọ̀ pé mo send kankan sí yín lénìí, mo send kankan sí yín.
Ok, máa wò.
Mo tún gbọ́ yẹn náà tún ní tọ́ ní àṣírí kan fẹ́ tú, kinní kan fẹ́ ṣe. Ẹ jẹ́ káṣírí yìí tú kíákíá, kọ́lọ́run gba ọmọ yìí níbi tó bá wà, kọ́lọ́run gba Ìyábọ̀ àtàwọn ọmọ ẹ̀ níbi tó bá wà. Ẹ máa rí fọ́tò tó send sí àwa nígbà tó send sórí orí social media tó bá show ẹ tó ń kéwì olórí burúkú táyé máa bàjẹ́, tó lóun kéwì fún tíyẹn ti gbowó, tọ́ ní kó máa bú Awíkoko, kó máa bú Fàájà Nation. Ẹ táyé ẹ ti bàjẹ́. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run náà nínú àánú ẹ̀, ó máa ṣe nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó máa ṣe fò náà. Ọmọbìnrin tó bá bí náà, wọ́n ṣe máa gbé lọ, tóun náà ní rọ́mọ ẹ̀ nìyẹn.
Àmín o.
Torí mo ti sọ fún bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Mo náà máa gbọ́ ọmọ tiẹ̀ lọ, ìwọ náà ò ní rọ́mọ ẹ.
Àmín o.
Èèyàn míì á máa kọrin lórí ọ̀rọ̀ ọmọ tiẹ̀ náà fún ẹ.
Àmín. Àmín.
Ojú àwọn ọmọ yẹn ò fi bẹ́ẹ̀ hàn dáadáa o. Ojú àwọn ọmọ yẹn ò fi bẹ́ẹ̀ hàn dáadáa nínú fọ́tò yẹn, because mi ò rí mi àárí. Then àwọn fọ́tò tó send yẹn, àwọn ìgbà táwọn ọmọ yẹn wà ní kékeré ni. Kó send wọn nígbà tán ti dàgbà yín sìn. Tó bá mọ̀ pé lóòótọ́ lòun rí ìyá wọn, àwọn ọmọ yẹn, kò sí nǹkan tó ṣe wọn, kó send fọ́tò wọn, recent picture tìyàwó àtọmọ, kó send ẹ̀ káwò, kó dẹ̀ gbé wọn jáde, kó tiẹ̀ dẹ̀ wá bá wa sọ̀rọ̀ pé àwọn ọmọ mi àtìyàwó mi tẹ̀ ń béèrè rè. Tí ò bá ṣe bẹ́ẹ̀, ìsinmi ò sí fún alọ́ o.
Ẹ ṣe mà.
Ìsinmi ò sí fún.
Kó lọ múra.
Kò ní sinmi, kò ní sinmi.
Kó jẹ́ ká pàdé ní Nàìjíríà.
Orí òkè tó lóun lọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Yes, àwọn tó ń tẹ̀lé wọn, wọn ò ní jọ sinmi papọ̀.
Àmín, àmín.
Wọn ò ní jọ sinmi. Ẹ ṣé, mo kí gbogbo nítorí pé àwọn èèyàn sì pọ̀ nílẹ̀.
Ẹ ṣé mà. Yes, ma.
A máa rọ̀rọ̀ sọ.
Ẹ ṣé mà. Yes ma. Yeah. Ká máa ṣe kánmọ́kánmọ́, mọ́ lọ ṣe àṣàǹdì. Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o, ọpẹ́ o.
Yes ma.
Ó dàbí pé ọlùdé gbogbo lé, mo kí yín o.
Yes ma.
Ẹ kú atótónu, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run á fún wa ṣe o.
Àmín mà.
Á túbọ̀ gbà wá lọ́wọ́ àwọn páńpẹ́ àwọn tó fẹ́ fi wá máa ṣe jẹ́rán.
Àwọn ajẹranjẹgun.
Ẹ ṣe. Ó dàbọ̀ holiday tí mo wà yìí ló jẹ́ kí n wá ní àǹfààní àti jókòó sórí íńtánẹ́ẹ̀tì ni mo ṣẹ̀ṣẹ̀ wá pàdé Faja Nation. Ó dàbẹ̀ pé irú àwa yìí náà, nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ náà lákọ̀ọ́kọ́ ni pé ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lórí torí àlọ́ yìí torí ó bu sósì ní lẹ́nu, ó tún buyọ̀ sí. Òun ni pé àwọn àwa tá à ń tẹ̀lé wọn lẹ́yìn ìgbà kan, ó dàbí ìpójú wa aṣú, ó dúdú, nítorí pé òyìnbó ní "Show me your friend and I will show you the kind of person you are." Yorùbá ní ẹni máa dáṣọ fẹ́yàn, tọrùn ẹ̀ là ń wò. Gbogbo ìdílé wa, àtọkọ àtìyàwó àtàwọn ọmọ, la máa máa lọ sábẹ́ wọn kóbẹ́kóbẹ́, àdẹ̀rí tiwọn. Ẹbí yẹn ṣe ní ẹ kóyàwó àtọmọ síta látijọ́ yìí, àárí wọn. Òyìnbó ní "Silence is consent." Ṣó mì pé gbogbo ní táwọn èèyàn ń sọ bẹ́ẹ̀ lórí, ó tilẹ̀ mọ́ wọn lára tó ti wá gba time tó báyìí? Ṣó mì pé wọ́n ń ṣe damage control ní kọ́ lábẹ́lẹ̀ ni, bóyá wọ́n fẹ́ rehabilitate àwọn ẹnìkan tó gbójú wọn síta ni, àbí nǹkan kan míì ṣẹlẹ̀ pàtó tí ò yé wa? So inú tèmi dùn sí movement yìí, inú mi dùn sí tó yẹ. Mi ò gbé ìlú òyìnbó, Nàìjíríà lèmi ń gbé o, Àbújá lèmi ń gbé, ṣùgbọ́n mo mọ̀ pé movement yìí, ó máa kárí ayé.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe.
Pẹ̀lú ọlá àtọlọ́run, ó máa kárí ayé. Ojú ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ sì dúdú, ó máa là láìpẹ́ láì jìnnà, nítorí pé àwa náà báyìí ní sá ti di mouthpiece. Èmi náà ti di vocal voice. Mi ò really ní platform online tó strong, ṣùgbọ́n ní ìsìn àti wájọ tẹ̀sẹ̀ bọ ilé ìbáyìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ amúnisìn, àwọn men of God yìí, so called fake men of God yìí, tẹ́ ẹ bá wò ó lọ, ẹ rí i pé kò tó dá 10 Nínú àwọn táṣọ wọn dán nínú ìjọ igan, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ tó kù bíi 90%, à ń bẹ lọ́hùn ni wa, à ń bẹ lọ́hùn ni wa. Kí ló dé? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn olórí ìjọ yìí, wọ́n á dá léèwé lẹ̀, àwọn ọmọ ìjọ ò lè lọ sí wọn lè kùgìrì lọ síbẹ̀. A ti ń kà á lórí gbogbo oríṣiríṣi atrocity tán ń perpetrate left, right, center, tán dẹ̀ ń jẹ́ gbé. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé kò ń ṣe nípa agbára yín o, Rótìmí Daniel, kò ń ṣe nípa agbára yín o. Ọlọ́run fúnra rẹ̀, Elédùà ló gbé yín, ló gbé movement dìde. Ẹ̀ẹ́dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ká ní pé kò tì yín lẹ́yìn ni, á ti dohun ìgbàgbé. Ṣùgbọ́n àtìlẹ́yìn Elédùmarè tẹ́ ń rí yìí, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ṣé mà.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo lọ́dọ̀ Elédùmarè,
Ẹ ṣé mà.
gbogbo ń tà ń fẹ́ jù bẹ́ẹ̀ lọ, a máa Ó máa bọ́ sí i.
Àṣẹ fún.
Ojú máa tì wọ́n.
Àmín.
Ojú máa ti gbogbo àwọn wòlíì èké, ojú máa tì wọ́n. Ọlọ́run máa fojú wọn.
Àṣẹ Èdùmàrè.
Àṣírí máa tú.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé mà. Thank you so much, ma.
A máa sọ̀rọ̀ tó kù. A máa sọ̀rọ̀ tó kù nípa empowerment.
Okay ma.
Torí èmi náà ní NGO ní Nàìjíríà.
All right ma.
Ní l'Àbújá.
All right ma. Ẹ ṣé ma.
Tó yẹ pé pẹ̀lú gbogbo orúkọ tá à ń sọ yìí náà ni kò lè lọ sókè, nítorí pé kò sí iye àtìlẹ́yìn àti àtagbára kankan.
Kò sí wàhálà a máa sọ̀rọ̀ nínú inbox.
So, but mo mọ̀ pé pẹ̀lú ìrìn àjò wa, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Yes ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé ma, thank you ma. Gbogbo ohun tí oníkálukú bá sọ, everybody ló ní entitlement sí tí wọ́n bá sọ, bó jẹ́ pé ó lè má represent n tí thought and kíní standing Rotimi Daniels Foundation. Ẹ mo fẹ́ pé èèyàn kan wọlé, ẹ jọ̀ọ́ má bínú. Ẹ ṣé ìyá mi. Hello. Hello.
Hello.
Ẹ̀hẹ́, ó ti reduce volume, à ń gbọ́ báyìí.
Ẹ kalẹ́ o.
Ẹ mọ̀ kálẹ̀, kí lẹ fẹ́ bá wa sọ ohun?
Ẹ kú ètò, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ kalẹ́ o.
Ẹ kálẹ̀ o.
Mo ní lè sọ orúkọ mi for security purpose. Ok, mo fẹ́ dá sọ̀rọ̀ tó ń lọ ní because a pọ̀.
Hold on.
Ẹ pa fẹ́ sọ̀rọ̀, ẹ̀rù ló bá wà.
Hold on. Hold on, hold on. Ẹ jọ̀ọ́, Adéyẹmí Ọláyẹmí àti gbogbo ẹni tó bá wà lórí Facebook tí wọ́n bá fẹ́ bá wa dá sétò ní ráńpẹ́ after this speaker, ẹ jọ̀ọ́, WhatsApp number tẹ́ máa send message sí ní +2348092906250, +2348092906250. Ó yẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok, gẹ́gẹ́ bí mo ṣe sọ ń sìn pé a pọ̀, àwọn èèyàn pọ̀ tó fẹ́ jáde, but ẹ̀rù ń bà most of us torí kán má lọ rán àwọn ayákìlá àbí kán má lọ sọ pé kán wá kidnap wa. Ṣe rí bàbá yín tẹ̀ ń defend yẹn, Sam Olúalọ́, nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni wípé tó bá ti ṣúọ̀ fún wọn tó ní gbogbo rọ́tún, gbogbo allegations or whatsoever people have been coming to say online, irọ́ ni, kó kàn jáde síta kó wá ṣépè. Eléyìí tó ń lọ kọ́nàkọ́nà tó ń sọ wípé ọ̀rẹ́ àwọn kan àbí ẹni tó bá wọn ṣiṣẹ́ rí, ìyẹn pásítọ̀ wọn, òun ló ń gbé ọ̀rọ̀ káàkiri, kó gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan mọ́, ìyẹn ò mọ anything. Nǹkan táyì mọ̀ tí mo dẹ̀ mọ̀ dájúdájú ni pé, ẹ wo ẹ̀yin ọmọ Nàìjíríà, orúkọ girlfriend ẹ̀ tó ń fẹ́, Ayọ̀mídé lorúkọ ẹ̀, AY Lifestyle ó ní social media account ẹ̀. Ó ti gbé wá sí orí ètò ẹ̀ ní rédíò Adámimógo radio station ní 2023 after tó ń ṣe burial bàbá ẹ̀. Ọmọ yẹn ló wá represent as ìyàwó níbi ibẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin tá bá dẹ̀ lọ síbi ìnáwó òkú náà, ẹ máa rí lady yẹn because ó ṣe àwọn some little little souvenirs for people there, but ẹ lè má mọ̀. So gbogbo eléyìí tó ń pariwo, tó ń parọ́ yẹn, tó ń parọ́ irọ́ yẹn gangan, òun ló ń dùn wá. Irọ́ yẹn gangan ló ń dùn wá. AY Lifestyle lórúkọ side chick ẹ̀, wọ́n dẹ̀ ti wà for like going to 3 or 4 years now. Tó bá jẹ́ nítòótọ́ ìyàwó wà nílé ẹ̀, báwo ni tọmọ yẹn ṣe dé? Àwọn ọmọ yìí gangan gangan, Ayọ̀mídé yẹn, ó sì ń pariwo, ó ń sọ wípé ẹni tó lọ máa ń fẹjọ́ sùn, tó máa ń rojọ́ fún, let me just say, àwọn tó máa lọ ń rojọ́ fún àtàwọn ọ̀rẹ́, ó ń fi infidelity kan wòlíì àlọ́, even the fact that pé òun àti máa ẹ̀yìn jọ wà. AY Lifestyle lórúkọ ẹ, máa ti rí, ó sára gbígbẹ báyìí, very dark skin lady like that.
Gbogbo ọlá tó ní kó wá pa, wọ́n ti jọ pé wọ́n ti jọ pa ní radio station gbà yẹn pé ó mọ ní à ó wà òkè òkò wá ṣe gbáyìn, kò wá nǹkan kan, torí pé ó fẹ́ establish ẹ̀, wọ́n fẹ́ jọ sí company papọ̀, wọ́n fẹ́ jọ ṣe a lot of things. Ló ní kọ́mọ yẹn wá fi parọ́ ní ló ní kọ́mọ yẹn, èmi ọ̀rẹ́ wà ní mo jẹ́ kọ́ máa wá mi káàkiri. Mi ò dẹ̀ gbé ní Nàìjíríà dépò tó máa tẹ̀sí máa track bọ̀. Ẹ̀rú kan ń bà wá ní gbogbo ọlọ́ tí bàbá yín pa yẹn tó ń pariwo ẹ pásítọ̀ kan ló dà òun, pásítọ̀ kan kò dá. Ṣebí nǹkan tó accuse pásítọ̀ rẹ fún, ìwọ gan, you are worth more than that. Ó worth more than that. Ẹ̀yin tẹ́yin support ẹ̀, tẹ́yin sọ pé kìíní ẹ̀ tí ẹ̀ ló ti ìyó ní ìyá tó ń wá ọmọ ẹ̀. Ẹ̀yin wòlíì burúkú, ẹ̀yin tẹ́ pé ẹ máa ṣòfò dànù tìrantìran, ẹ̀yin support ẹ̀ pé ẹ̀ kìíní kan is this is that, torí ọ̀nà àtijọ́ àti mu gbogbo yín ẹ̀ ní bá mu.
Àmín.
Tàbájọ ọjà ìjà yìí papọ̀, kẹ́ ẹ pariwo lé lórí, kẹ́ ẹ jẹ́ kó ṣe nǹkan tó yẹ kó ṣe pẹ̀lú lawsuit tán lọ́n download káàkiri. Ṣé kò ti yẹ kẹ́ ẹ mọ̀ pé nǹkan tó ṣe yẹn, like there is something fishy? If not, why keep filing for lawsuit here and there? Ọ̀rọ̀ pọ̀ òbọ̀, ẹ̀rú kan bà wá ní ẹ jẹ́ a máa fi mọ́ bíbà yìí. A máa fi mọ́ bíbà yìí. Ayọ̀mídé AY Lifestyle òun ni orúkọ side chick ẹ̀. Wọ́n ti jọ ṣe kámẹ́rà dà, wọ́n ṣe a lot of things together for like 4 years now. Their relationship is going to like 5 years now. Tó ń parọ́, ẹ jẹ́ kó jáde síta kó wá debunk yẹn náà, ọ̀ kó fi gbogbo nǹkan tó bá kójọ níbi ayé ẹ̀ kó fi ṣépè sí dípò wò dẹ̀ ra orí lé fọ́mọ yẹn. Àsìkò tí iPhone 16 kọ́kọ́ jáde, nígbà tẹ́mi gbọ́ tó ń bá ọmọ yẹn sọ̀rọ̀, ọmọ yẹn ó kọ́kọ́ lọ ra iPhone 16 fún ná. Ring ọwọ́ rẹ̀ máa ti ring ọwọ́ wèrè tó máa fi ṣakọ lórí fídíò rẹ̀, bàbá yín ló rà á fún un.
Ó dàgbà pé wọ́n lọ́mọ yẹn ti delete account ẹ̀.
Sá.
Wọ́n lọ́mọ yẹn ti delete account ẹ̀. Tẹ́ ẹ bá lè bá mi rí lára àwọn videos tó ṣe kó tó dé, bóyá screen record ẹ̀, ṣe lè send ẹ̀ sí mi.
AY Lifestyle, tẹ́ ẹ̀ bá rí AY Lifestyle, ó ní business account tó fi ń ta ọjà fáwọn èèyàn ní Italy bẹ́ẹ̀ yẹn.
Ó ga ọ́.
Ó ní business account. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ kọ́kọ́ tẹ́ ẹ̀ ń parọ́ ẹ̀ bá bàbá yìí gbé, but a lot of people ẹ̀ wò, there are a lot of people that needs to be delivered, that needs to be liberated. If this thing kept going, a lot of people are in bondage under this man roof. Gbogbo yìí ẹ̀, you were supporting evil because ẹ ó ṣe kinní kan, adára níta má dára nílé ni. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́, adára níta má dára nílé ni. Àdẹ̀mọ̀ bóyá, well ṣá, that one is story for another day, story for another day, story for another day. Àṣà pray tiwa ni pé ókè òkè Ìyábọ̀ àtàwọn ọmọ ẹ̀ kan wọ́n ẹni tó jẹṣẹ́ rẹ̀, ọmọ alára gbígbẹ yẹn ni olóúnjẹṣẹ́ tọmọ yẹn náà dẹ̀ sì tún confirm pé kó ṣòun nìkan, àwọn pọ̀ kíní kan ìgbà ọ̀rẹ́ ay lèmi jẹ́, kó máa wọ́ rẹ̀ káàkiri nínú àwọn ọ̀rẹ́ tó bá jẹ́.
Kí wọ́n jáde, ohun táwa ń dúró tì. Ẹ ṣe, ìyá mi.
Kò jù báyẹn lọ.
Hey, mi ní wá yín tì. Ìyìn táwa dúró lé lórí Rotimi Daniels Foundation òun ni wípé Ìyábọ̀ àti àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, ó di dandan kárí kí ìyá Ìyábọ̀ pẹ̀lú àwọn siblings Ìyábọ̀ kí wọ́n fojú kan ẹbí wọn. Ó tán. Ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ látòrí tàtún lè rà. Ok, jẹjẹjẹjẹ, Safira, ṣé Safira ṣì wà ń bẹ̀? No. Bùnmi Familua ṣe wà ń bẹ̀? Sister Bùnmi ṣe wà ń bẹ̀? Posh Olórí ṣe wà ń bẹ̀? Rárá. Olúwakẹ́mi. Ok, Flossie one, ẹ jẹ́ kí n gbé yín sókè.
Ẹ káalẹ́ sà.
Ẹ mà kálẹ̀, ìyá mi. Network yẹn fẹ́ ṣòjòrò lálẹ́.
Ọlọ́run á jẹ́ kí àwọn èèyàn wa gbọ́.
Àmín o.
Ọlọ́run á jẹ́ kí àwọn èèyàn wa gbọ́. Wọn ọ̀pọ̀lọpọ̀ ò lè gbọ́ pẹ̀lú bá ṣe ń sọ yìí náà. Etí ọ̀pọ̀lọpọ̀ di. Ọ̀pọ̀lọpọ̀ etí wọn di. Orú Olúwa lọ́yàn kò yẹ kó rẹ́nì kó tiẹ̀ pé òun fẹ́ ṣe ìsọjí, kò yẹ kó rẹ́nì kankan dáhùn pẹ̀lú gbogbo. Ó yẹ káwọn èèyàn máa jáde fún ni pé àgbé ọmọ ẹ̀ síta, afẹ́ rọ́mọ, afẹ́ rí ìyàwó ẹ̀, bóyá tiẹ̀ lè tì lójú láti wá sọ̀rọ̀ síta gbangba, ìyàwó mi rèé, ọmọ mi rèé. Ẹ wo orí èyí tí mo send sí yín ní ìjẹta yẹn. Arábìnrin yẹn lórí program mi tí mo ṣe ní Tuesday, so mo sọ àwọn ọ̀rọ̀ kan ń bẹ̀. Tó pé òun fẹ́ fi àṣírí yẹn sí mi lọ, wọ́n ní àmúdẹ ní èèyàn kan o, pé Ọlọ́run lo ẹni yẹn fún èmi náà o níbi 4 years, 2 years ago.
Nígbà tèmi náà ń la àwọn ìlà kọjá kan lábẹ́ ẹni tí mo wà for 13 good years, tó jẹ́ pé gbogbo owó mi tí mo lọ yá ní ibi tí mo yá ní cooperative fi ń ṣe business, ibẹ̀ ni mo ná sí, tí nǹkan kan kàn ṣẹlẹ̀ láàrin èmi àti wọn tó bẹ̀rẹ̀ sí ní gbé mi ṣépè. Nígbà yẹn mo wá wò pé, ah, ṣé bí Kristẹni ṣe rí nìyí? Ah, bàbá mi náà Christian ni wọ́n, wọ́n dẹ̀ ní church, n kò ń ṣe báyìí. Fún mi, ó ní àwọn òde mẹ́ni yẹn mo á ní òkè, ẹ jẹ́ kí n send kíní wọn sí pé kẹ́ pè wọ́n wá ní mọ́mí, ẹ jẹ́ kí n share pẹ̀lú yín ni mo fi record ẹ̀ tí mo send ẹ̀ sí wọn náà. Wọ́n ti wà lábẹ́ pastor ẹ̀ for 18 years ní Ìbàdàn. Ìlú Ìbàdàn, ó dárúkọ church yẹn.
Ẹ dàbí pé wọ́n dárúkọ ní Adégbàyí, Christ Life Church ládégbàyí.
Bẹ́ẹ̀ni, pé ibẹ̀ làwọn ti ń worship pẹ̀lú ọkọ wọn. Wọ́n wá ní ìgbà tó di yíyà yẹn lọ́dún náà lọ́hùn ní ẹni yẹn sọ pé òun fẹ́ bá ọkọ òun ṣe travelling lọ sí Libya, wípé ó dẹ̀ bá wọn ṣe, pé tó sí ìyàlẹ́nu, account wọn lọ́wọ́ á mú sílẹ̀ bí nígbà tí pé àwọn náà ná owó yẹn nígbà yẹn, wípé account ẹ̀ ló wá mú sílẹ̀, ibẹ̀ lọ́n sanwó ọkọ àwọn sí for years, wípé ọkọ àwọn wá ní right láti ní owó kékeré kan láti fi ra ilẹ̀ sí Nàìjíríà. Ọkùnrin ló wá tún ṣe àbójútó. Mo wá béèrè question lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tí ọkọ yín ò ṣe jẹ́ kí ẹ̀yin ṣe? Ah, ó nítorí pé ẹni yẹn ló bá wọn ṣe ọ̀nà tí ọkọ àwọn fi travel gbà yẹn, pé òun ló fà á, pé so that is the reason. Ah, mo wá ní ilé ìdẹ̀ lágbára. Ó ní òkè, kí lẹ fẹ́ kí n ṣe? Ó ní àwọn kan ní káwọn ṣe ẹ̀sìn mi ni wípé láti ìgbà yẹn, láti 2 years yẹn, torí ọkọ àwọn tí ń send owó yẹn, máa yẹn ò rí ilé ìjẹ́kọ́. Ó dẹ̀ ti kọ́ ilé àdágbé àti tí òun tó wà tìyàwó ẹ̀ tọ́jọ́ ń gbé. First wife ẹ̀, ó ló ti lọ, ó bímọ méjì, pé second wife tó tún wá fẹ́, pé ó sọ pé Ọlọ́run sọ fóun pé ìyẹn máa kú. Ó ní ẹ̀dẹ̀ ṣì wà lábẹ́ orú pásítọ̀ bẹ́ẹ̀, pé ẹ̀dẹ̀ sọ pé ní iye pásítọ̀ ni. Ó ní pé bẹ́ẹ̀ ni, ipò sọ pé Ọlọ́run sọ fún wa lọ fẹ́ ìyàwó kan pamọ́ sí ibì kan tí ò jẹ́ kí àwọn èèyàn mọ̀, tó jẹ́ pé àwọn èèyàn díẹ̀díẹ̀ nínú ìjọ yẹn nìkan ni ó mọ̀. Wọ́n á ní ẹ kúrò ń bẹ̀, ẹni yẹn ò kì í ṣe ìṣọ́ Ọlọ́run.
Network.
Jọ̀wọ́, ti ń flag wa, ẹ máa power
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap.
Tó bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, kò ní mú nǹkan ní nǹkan mọ́ títí ẹ̀, conscience máa dá lẹ́jọ́.
Ẹ jọ̀ọ́.
Ẹni tó jẹ́ pé ọkọ yín tó wà ní ìlú tó wà lọ́hùn, ó ń ṣiṣẹ́, ó ń fi owó ránṣẹ́, kò jẹ́ kí ẹ̀yin gangan fún ara yín ní access sí nǹkan tí ọkọ yín ní. Ọkọ yín tún ralẹ̀, wọ́n tún bá kọ́lé láti ọdún 2 sẹ́yìn, wọn ò rí lé pa.
Thank you. Miss Money, thank you. Ó ṣàtìwọ́n ẹ, pásítọ̀ ti sọ wọ́n di gbẹ̀wù dání báyìí. Ah, network.
Rí òun dẹ̀ ti kọ́ ilé mẹ́ta. Ó ní last year lọ́kọ ń ṣẹ̀ṣẹ̀ wálé tó wá open another account secretly. Èèyàn wa náà wọ́n ń gbọ́ràn, tí wọ́n dẹ̀ ń tẹ́tí sí gbogbo nǹkan táṣìírí tó ń tú, gbogbo èèyàn ṣáà ń sọ̀rọ̀ síta, still náà wọn ò gbàgbọ́ gbà tí ò tí ì ṣẹlẹ̀ sí wọn. Àdúrà tèmi ni wípé gbogbo ẹnikẹ́ni tó bá pera ẹ̀ ní olùṣọ́ àgùntàn, tó jẹ́ olùṣọ́ Sátánì, tó ń ṣiṣẹ́ fún àwọn ọlọ́tẹ̀, tó dẹ̀ ní àwọn èèyàn lára, Ọlọ́run á ní wọ́n lára tọmọtọmọ lágbára Ọlọ́run.
Àṣẹ.
Àdúrà tèmi ní fún yín, òbọ̀dá Rótìmí, ni wípé ẹ ò ní kú lágbára Ọlọ́run, ẹ ń la àwọn èèyàn lójú ni, ẹ dẹ̀ kì í ṣe antichrist.
Àṣẹ. Àṣẹ Èdùmàrè.
People are calling ẹ Rótìmí yẹn aṣòdì sí Kristi ní kìnìkan kìnìkan pẹ̀lú wèrè ayẹni gíga yẹn náà.
Àwa gan ni Jésù Kristi yẹn máa fẹ́ràn.
Aláìnírò.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo.
Ẹ ṣé, ìyá mi, thank you so much.
Ẹ máa bá ṣe lọ, Ọlọ́run á máa kún yín lọ́wọ́ o, lágbára Ọlọ́run.
Àmín. Thank you so much. Yeah. Ah, ẹ jọ̀ọ́, gbogbo àwọn tí mo gbé wá sókè, ká ṣe ní kúkúkú torí time. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò látòrí YouTube tàbí Facebook ní pápápá, WhatsApp number tẹ́ máa hi mi sí is +2348092906250. Ah, ọmọ tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ pé allegedly ó jẹ́ alágbèsùn Olúalọ́ is Ayọ̀mídé AY Lifestyle 228. Ayọ̀mídé AY Lifestyle 28 ni wọ́n pè é. Prissy, thank you. Gbogbo ẹ̀yin tí ẹ fún mi ní gift, thank you, mo mọ̀ lóore. Dadadadadada, Bùnmi, ṣé ẹ wà ń bẹ̀? Bùnmi, Sister Bùnmi tàbí Brother Bùnmi, ẹ bá wa on mute pápápá. Ṣé wà ń bẹ̀? Ok, Àríyọ̀, ṣe wà ń bẹ̀? Àríyọ̀, Brother Àríyọ̀ Adédoyin, ṣe wà ń bẹ̀? Thank you so much, able God.
Ẹ káalẹ́ sà.
Ẹ mọ̀ kálẹ́ sà.
Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́.
Yes sir.
Ọlọ́run máa wà pẹ̀lú yín o.
Àmín o.
Nǹkan tí mo pásítọ̀ wòlíì alọ́ yìí, tó bá tilẹ̀ kó gbéyàwó ẹ̀ jáde lọ́la, ǹjẹ́ ó ní value mọ́?
Ah, ó máa ní value sir. Ẹ mọ reason ni wípé ó máa ní value.
Kò ní meaning mọ́.
Ó máa ní meaning sir, torí wípé inú ìyá Ìyábọ̀ máa dùn, inú àwọn ẹbí ẹ̀ náà máa dùn. N ta fẹ́ tiẹ̀ mú jáde nìyẹn.
Mo mọ̀ ibi tí mo ń lọ nìyí, kò lè pọ̀ gbọ̀ngàn lé ni mò ń sọ.
Oh, okay.
Yes, ti torí pé career ẹ ti bàjẹ́, ọ̀rẹ́ tí bó dẹ̀ ṣe máa bàjẹ́ nìyẹn. Nǹkan tó wá ń dùn èmi jù lélẹ́yìí, tó ń dùn èmi jù, mo wá ń bẹ̀rẹ̀ sí ní wo gbogbo àwọn tó ń pera wọn lójíṣẹ́ Ọlọ́run tí wọ́n máa ń jáde, tí wọ́n tẹ́lòmíì à ń sọ̀rọ̀ rádaràda. Mo wá wo pé, ah, ok, ẹni pera ẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run, kí ló burú bẹ́ẹ̀? Ìyàwó mi ní o, èmi pẹ̀lú ẹ ti yàwó báyìí báyìí. Ẹ wá lẹ́nìkan àti Christ ni. Mo wá mo ṣe program wọn nínú ìwé Joel, ó ní tó bá dìgbà ìkẹyìn, èmi á tú ẹ̀mí mi jáde sí ara àwọn èèyàn, nítorí pé gbogbo àwọn bàbá bàbá tẹ̀ ń wò yẹn, ẹ̀kọ́ ń wò wọn ní pílà wọn ti crack. Ọlọ́run ò rí wọn mọ́. Ìtẹ́ máa ń tẹ́lòmíì bá lójú ẹ̀ máa ń wọ̀ pé ẹlòmíì nítorí ojú ẹ̀mí tí ò ní kò jẹ́ kó mọ nǹkan tó ń ṣe. Ẹ wọ́n porúkọ bàbá kan, ẹ bàbá Adébóyè. Ṣé bàbá Adébóyè jẹ́ Jésù ni?
Ṣó jọ́ lọ́hùn?
Àbóyèdèpọ̀ jọ́ lọ́hùn ni? Àwọn tí wọn ò fà wá lẹ́nì tí ń sà ẹbí ẹ̀ ní ẹ wá sọ fún mi bí mo ṣe ń wò ní tí mo bá ń sọ̀rọ̀ yìí. Ẹ mo fẹ́ ka àwọn kankan fún yín kẹ́yìn náà bá mi gbé gègéle gbogbo àwọn tó wà lórí program yìí. Bàbá Adébóyè ni o, Oyèdépò ni o, àwọn kí lórúkọ ẹ tó pọ̀ yẹn, ẹ béèrè pé kí ni contribution wọn lórí àwa ọmọ Nàìjíríà lẹ́nu?
Zero level ni.
Zero ní gbogbo àwọn tó tún bọ̀ lọ́dà wọn náà. Ẹ mo fẹ́ kọ́ auditorium mi dàbí ti kinní, mo fẹ́ tí kì gbá dàbí kinní. Gbogbo wọn dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ yẹn, wọ́n gbowó yẹn, wọ́n fi ń ra ọjọ́ ọ̀la fáwọn ọmọ wọn. Ìwé wo ni olú alọ́kà tó máa wọ private jet? Ẹ̀yin tẹ́ kàwé, ó dẹ̀ ń mú yín sìn. Ẹ́ ó dẹ̀ mú yín sìn. Ṣé ẹ rò pé olú alọ́kà ẹ̀ wò yẹn, ṣé ẹ rò pé èèyàn ni? Ẹ̀dá ẹranko tí Ọlọ́run fún láwọ èèyàn ni. Irú wọn pọ̀ nínú ayé, irú wọn pọ̀ nínú ayé. Mo wà ní torí time, mo lọ sí orí òkè kan, gọ́sọ̀gùn dẹ́mà wọ́n poró òkè yẹn lórí òkè Arúlógún ní Ìbàdàn, ó wà nítòsí tógèètì. Mo wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Mo ṣàtò ń bá ti lọ sókè, kò sí ètò kan mi. Bí mo ṣe ń bọ̀ dàrẹ́tì báyìí ní olùṣàgbọ́n, ah, ó lẹ́yìn ní ọ̀rọ̀ mi, àmọ́ ní bàbá wọn ọ̀rọ̀ mi sí yín o. Mo lọ sí lọ ṣe prayer mi, àwa jókòó lọ́wọ́ alẹ́ báyìí, àwa ń sọ̀rọ̀. Bí bọ̀bọ̀ yẹn ṣe wá nìyẹn. Bọ̀bọ̀ yẹn wá dé, ó láti máa sọ pé ó ní Chevron lòún ti ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́. Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Ó ní Chevron lòún ti ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́. Ó ní wàhálà kan wá ṣẹlẹ̀ ní department, wọn sọ pé àwọn kan kó jẹ, kó ní wọ́n kàn wá ṣàṣẹ́kì account wọn, wọ́n ṣàrí owó yẹn ní ọwọ́. Ó ní ṣùgbọ́n wọ́n ṣàwálé gbogbo pé kọ́ máa wọlé pé àwọn máa pè wọ́n. Ó wá lówó tó wà lọ́wọ́ òun lòún kàn ná díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ fún bí around 2000 and bóyá bí 16 ṣá. Ó ní bóun ṣe ń náwó yẹn díẹ̀díẹ̀ yẹn, nígbà tó yàn á 50,000 pé à kó má bàa náwó yẹn tán, ó lóun kàn lọ gba withdraw owó yẹn ní báǹkì ni, bóun fẹ́ gba ní POS kan má bàa gba owó yẹn jẹ́. Ó ní bóun ṣe ń bọ̀ lòún bá ya òun ṣàrí bí ṣọ́ọ̀ṣì kan tó ń ṣe program, bóun ṣe wọlé nìyẹn. Ó ní tó máa wọlé báyìí, ó ní kò ju 2 seconds ní báyìí yẹn sọ pé ẹ gbogbo ẹnìkan wà ń bí báyìí, ó ní ìṣòro níbi iṣẹ́, owó tó wà lọ́wọ́ ẹ̀ kó wá fi bọ́ọ̀lù òun dòwò pọ̀. Ó lóun kọ́kọ́ dáhùn, ó lóun kọ́kọ́ dáhùn pé èrò ṣàpọ̀ ń bí wa. Ó ní ìgbà tó sọ pé níyẹn ó dẹ̀ ní ìṣòro yẹn gan pé 50,000 dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ níbi tó wà yìí, tó bá tilẹ̀ wá fowó yẹn bá Ọlọ́run dòwò pọ̀. Orí òkè Arúlógún ní Ìbàdàn ni mo fẹ́ rí pé mi ò.
Ah, network. Ẹ send the request padà. Honourable, ó yá, ẹ send the request padà.
Mo kí Rotimi gbogbo.
Ẹ ṣé sir.
Ẹkúṣẹ́ takuntakun, ẹkúṣẹ́ ìlú.
Yes sir.
Ẹni ṣubú láéláé.
Àṣẹ Èdùmàrè.
Tó bá níbi tó ti ń gbèrò àbí tó bá níbi tó ti ń plan láti pé kẹ́ ṣubú, ìmọ̀ wò ní jọ léyìn lórí.
Àṣẹ Èdùmàrè.
Iṣẹ́ ìlú, àdúpẹ́. Now, ó Ọlọ́run kò sùúrù náà. Very recently, mo ní àwọn international assignments tí ò tiẹ̀ jẹ́ kí n wá online láti pé kí n mọ latest on ibi tí case yẹn dé. But thank God I'm very fortunate láti pé kí n tó ìlàlẹ̀. Ó wá jẹ́ nǹkan tó yà mí lẹ́nu láti pé kí n mọ̀ wípé till now, ìyàwó àti àwọn ọmọ Prophet Olúwalọ, wọn ì tí ì kó wọn jáde di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. It's a shit show. Nǹkan tó ya èmi lẹ́nu jù ń bẹ̀ pátápátá ni pé bí báyé ló ń ṣàwọn èèyàn wa o, bí pé wọ́n mọ̀ọ́mọ̀ fọnú, bí pé bóyá wọ́n mọ̀ọ́mọ̀. If you go to the church bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, you still meet people there, and with little knowledge nípa Ọlọ́run tèmi dẹ́ mọ̀, nǹkan tí ò mọ kankan ò lè dúró síbi tó lọ́ọ̀ bá wà. Ọlọ́run yìí dẹ̀ gbọ́ ìgbé ẹlẹ́ṣẹ̀. So and in as much tí ò dẹ̀ sí level ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run, àtẹni tó jí ₦5, àtẹni tó pààyàn, the same penalty níwájú Ọlọ́run, ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́. So ilé tá à ń sọ yìí, ẹ kọ́ ọmọ pamọ́, ẹ kó ìyàwó pamọ́. They don't have access to their family, they don't have access to the public. And some gullible ones are still in that church praying, believing that God will still answer their prayer. In fact, okay, ó jẹ́ nǹkan tó But anyway, irú wa yóò ní ní, but ṣé government, as in, torí mi Nigeria, I don't, kò yé mi o, but èmi ni pé Rotimi Daniels.
Ó jẹ́ nǹkan ìbànújẹ́, bẹ́ẹ̀ ni. Yes sir.
Ẹ̀yin ò ní ṣubú.
Àṣẹ Èdùmàrè.
Ojú ò ní pọ́n kó kọjá kókókó, ọrùn ò ní wọ̀ kó tayọ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Bọ́mọdé bá ṣojú mísímísí bẹ́ẹ̀ tó fẹ́ sunkún, tágbàlagbà ṣe pé ìpéjú ròyìn bẹ́ẹ̀ tí ò gbé èèyàn, kò sí tí wọ́n fi yín ṣe.
Bẹ́ẹ̀ ni, àṣẹ Èdùmàrè.
Àtẹ̀rí bí ọjà bá tán, yóò kú lórí àwọn pàtẹ́pàtẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò àwọn àgbà ṣàkóṣàkó lọ́jà, ẹ̀wù àfọ̀n kò ṣeé wọ̀ fún kún, ẹ̀wù erin kò ṣeé wọ̀ fẹ́ fọn. Orúkọ ọ̀sán kan ni wọ́n ń pẹyẹ ológun lé ọlọ́fin àjèjò báyìí ni wọ́n pariwo rò nígbàlẹ̀. Eku ọ̀ṣàṣàrà gbọgbọrọ ni wọ́n fi ṣòro mẹ́sì léegun.
Àṣẹ.
Wọ́n ta yín ogun tó bá pọ̀gbọ̀n, wọn ò ní lè fi yín ṣe nǹkan kan.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin ẹgbàá bẹ́ẹ̀. So thank you very much, my brother. God bless you.
Thank you so much. Mi ò ní wá yín tí, honourable. Ẹ ṣé. Quincy, ó yá, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè. Evangelist, ẹ ní sùúrù, ṣe wọn pé ẹ ní sùúrù. Evangelist Quincy, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè.
Ẹ káalẹ́ sà.
Ẹ mà kálẹ̀, ìyá mi.
Ọtí mo ti kọ́kọ́ wo program yìí nígbà kan, but ó ṣe kàyéfì fún un ṣá. Torí ẹni ìgbà sọ yìí, obìnrin yìí, ẹni tí mo ti rí ni kò sì mú and France.
Ọdún wo lẹrẹ nìyí last, ìyá mi?
At least ó ti tó bí, I'm not mistaken now, about 2 years ago.
3 years.
Ti rí wọn. 2 years ago.
2 years. Ṣé òun àtàwọn ọmọ lẹ́rí àbó nìkan mà?
Ìgbà tí mo kọ́kọ́ rí wọn, ó ti kọ́kọ́ pẹ́ tó ti wà nílùú yìí tí wọ́n kọ́ rí wọn, àwọn àtàwọn ọmọ wọn, àwọn ọmọkùnrin ni wọ́n ní. Nípa àwọn ọmọkùnrin mẹ́ta, bẹ́ẹ̀ ni. So ìjọ tí mo tún wá, ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ 2 years ago tí mo tún wá pàdé wọn yìí, àwọn nìkan ni mo rí ní bus stop, àjọwọ́ bọ́ọ̀sì mi níjọ́ yẹn. But bí mo ṣe rí wọn jẹ́ gan-an, ìwé ìtàn bọ́ṣẹ̀ kò bí, as in, wọ́n look somehow worried. But èmi ò mọ̀ pé nǹkan tí nǹkan ń ṣẹlẹ̀ ṣàbọ̀. Bí mo ṣe wá rí pé ẹ ti wá ń gbọ́n wọn jáde pé wọ́n wà missing báyìí ni ó wá ṣe kàyéfì, ó ṣe kàyéfì fún mi. But nǹkan tí mo máa fẹ́ kí ẹ̀yin ṣe ni pé tí ẹ bá mọ, mi mọ orúkọ tán fi di orúkọ wọn ní document.
Ẹ ṣe rí ara nǹkan tí inú mi dùn wípé Olú Alọ́tà ń sọ, ẹ ti lọ bá wọn lọ́ọ̀yà. Mi ìwà mọ̀ bóyá ó sọ fáwọn lọ́ọ̀yà wípé títí kan ọ̀nkú ẹni tá à ń sọ yìí, gbogbo chat wọn sì wà lọ́wọ́ mi tí wọ́n ń bẹ̀ wípé ó dáa, travel paper ẹni yìí pẹ̀lú àwọn ọmọ.
Send ẹ̀ sáwọn, àwọn ní opportunity àti travel lọ sẹ́niwẹ̀ ibi tó bá wọn àwọn. Àwọn á kàn ra ticket, àwọn á lọ wo àlàáfíà ẹbí àwọn. Di bá a ṣe ń sọ̀rọ̀, àfi tó bá jẹ́ wípé Olúwalọ́ ti send details yẹn sí wọn lánàá ló yà kù tí mi gbọ́, but di àsàtà náà ní èrò bẹ́ẹ̀.